Happen. The Emir of Argungu, Alhaji Muhammad Samaila Mera, has urged residents of communities under his emirate in Kebbi State to legally acquire weapons and organize community-based self-defense mechanism to protect themselves against persistent attack by bandits and other criminal elements. According to the emir, communities should remain vigilant and proactive in confronting the growing insecurity threatening lives and properties across the area. He advised residents for collective raise funds to procure legally approved weapon for self-defense, stressing that the mere knowledge that a community is capable of defending itself could discourage attack by armed groups. If you acquire such weapon legally, make sure the bandits are aware that your community possesses the means to defend itself. This alone can serve as a deterrent and discourage attack, Mira said. The traditional ruler said Islam does not encourage believers to remain helpless in the face of violence and criminality. It is not right for a Muslim to remain passive while criminals kill people, kidnap innocent citizens and families and your community against any attack, he stated. Lọ́rọ̀ kan ṣá, Emir of Argungu ní Kebbi State ó ti advice gbogbo àwọn ará community ẹ̀ pátápátá pé ó ti dé o, ó ti ṣẹlẹ̀, ó ti happen. Ẹ lọ wá owó, kẹ́ dá owó jọ, kẹ́ ẹ ra ọ̀pá tó wà sophisticated kó pọ̀, kẹ́ ẹ kó dání, kẹ́ ẹ fi protect ara yín against any kind of kidnapper, bandit or terrorist. Ó wá tún tẹ̀síwájú wípé tí wọ́n bá ti ra àwọn legal ammunition yìí o, kí wọ́n ṣe kí ni, kí wọ́n ṣe kí ni, kí wọ́n fi hàn kán jẹ́ kí àwọn terrorist mọ̀ wípé àwọn náà ti ready láti protect community wọn. Wọ́n ní eléyìí gan náà máa tún jẹ́ kí message kó go across sí ọ̀dọ̀ àwọn terrorist wípé ó dẹ̀ pàwọn eléyìí ti ready against wọn. Ṣùgbọ́n kí gbogbo àlàyé ẹ̀kọ́ lè yí ẹ jọ, torí Ọlọ́run, tẹ̀lé mi kó wá wo fídíò yìí. Nílẹ̀ Yorùbá báyìí, ó ti di woro sí woro. Ẹni orí yọ ó dilé, má bá wọn rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ o, kó má bàa tẹ́.
Kò ní dáa fún yín. Àwọn aláwọ̀ ẹ̀jẹ̀ sà.
Àbá eégún aláré, ọ̀rọ̀ yẹn ti ń dojú ẹ̀ ní. Mo ti sọ fún yín pa máa dé gbogbo bíi, mo ti sọ fún yín a máa débẹ̀. Ó dẹ̀ ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ṣe rí fídíò yẹn? Méjì ni mo kó papọ̀ fún yín bẹ́ẹ̀. Ìkan wà bẹ́ẹ̀ tẹ́rí tí wọ́n ń dá jíìpù yẹn padà, àwọn brothers wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ti gbégi dí ọ̀nà wípé kò sí anybody tó máa gbàbẹ̀ yẹn kọjá torí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Ọ̀yọ́ State. Ẹ̀yin politician kan wá ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ lórí mẹ́rin, ìwìn nìyín.
What is so special about you? Ẹ wá ń lọ ẹlẹ́yin fẹ́ forcefully, ẹ fẹ́ gbàbẹ̀ kọjá. Kudos fún gbogbo ẹ̀yin brothers mi tẹ́ dúró wípé níbo lẹ́ lọ. Ẹ tán padà. Èyí tó bá bá yín ṣagídí, ẹ lẹ mọ́tò wọn ló kó dànù. Kán lè mọ̀ wípé a ò bá yín ṣeré. Ẹ má bẹ̀rù wọn, ẹ má bẹ̀rù wọn. Wọn lórí méjì, wọn kì í ṣe iwin. Àwa làwa dìbò fún wọn. Àwa náà sọ wípé wọ́n lọ represent ní gbogbo political post tí wọ́n tí gbogbo wọn lọ jókòó sórí ẹ̀ ń bẹ̀ tó ń ṣe bí Ọlọ́run. Àwa náà sọ wípé wọ́n fẹ́ lọ represent wa. Ìgbà tó débẹ̀, ara wọn àti family wọn náà represent. Àwa náà sọ wípé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ fún. Ìgbà tó débẹ̀, political party wọn àti godfather, godmother àtàwọn àti family wọn náà ṣiṣẹ́ fún. Wọ́n wá pa àwọn aráàlú. Mo ti sọ, mo ní tó bá tó àsìkò ẹ, àwọn aráàlú máa ṣèdájọ́. Ìdájọ́ ẹ̀yin stakeholder, ẹ̀yin politicians ilẹ̀ Yorùbá, ọwọ́ àwa mẹ̀kúnnù aráàlú ló wà. Ìdájọ́ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá lápapọ̀, ọwọ́ wa ló wà. Àwa wá kó gbogbo yín yẹn papọ̀ àti ẹ̀yin religious leader, àwa fi yín pàrokò burúkú. Bí wọ́n ṣe fi Mr. Oyedokun tó fi pàrokò burúkú ránṣẹ́ sílẹ̀ Yorùbá, àwa fi yín pàrokò ibi ránṣẹ́ sí federal, kí wọ́n lè mọ̀ wípé ó ti dogun, ó ti dọdẹ. Yes, ibi tọ́rọ̀ yẹn dé dúró nìyẹn. Gbogbo ilẹ̀ Yorùbá tó kù, ẹ̀yin youth wa, iṣẹ́ wà lọ́wọ́ yín. Ẹ̀yin ni wọ́n ń dojúkọ. Wọ́n ti gbáyé yín, wọ́n ti gbàná, wọ́n ti gbòní, wọ́n ti gbọ̀lá ẹ̀ ní future ẹ̀ láyé. This is the time. Àsìkò ti tó. Enough of ẹ pray for Nigeria. Ọ̀rọ̀ pray for Nigeria, any pastor àti chief imam àtẹni everybody tó bá fẹ́ pray for Nigeria, kó lọ́ọ́ máa pray fún ọwọ́ ara wa. Action ló kù níbi tí ọ̀rọ̀ dé dúró. Àbí kílẹ̀ ni mo sọ? Ṣé wá rí fídíò kejì? Ẹ rí pọ́n kó àwọn bandits jáde ńbẹ̀ yẹn. Ah, according to the little information tó dọ́dọ̀ ti tèmi, àwọn Àmọ̀tẹ́kùn náà mú wọn o. Kò dé ṣe pé wọ́n tàtàtà ara wọn, wọ́n náà gun ọ̀kadà, wọ́n kó ọ̀kadà, wọ́n fẹ́ lọ ṣe kí ni? Wọ́n fẹ́ lọ attack níbì kan. Àyájọ́ ọ̀rọ̀ ẹnu ọ̀fọ̀ ẹ òun ló mú wọn ní ọ̀kadà. Gbogbo ilẹ̀ mú wọn mọ́bẹ̀, ọ̀kadà ò bá lè move mọ́. According to mi ò mọ how far is true. Bọ́n ṣe wá wọ inú yàrá tó kó wọn wọbẹ̀ yẹn, mi ò mọ o. According to little information tèmi gbọ́ o, wọ́n ní ọ̀fọ̀, àyájọ́ àti oríṣiríṣi èdè ìbílẹ̀, ohun ìbílẹ̀ òun ni wọ́n ní wọ́n lò tán fi rí wọn mú bẹ́ẹ̀ yẹn. Inú mi wá dùn lásìkò yìí. Nǹkan tí mo ti ń dúró de láti ọdún yìí nìyẹn, wípé kẹ́ ṣe kẹta jí, kẹ́ má rò wípé irọ́ là ń pa, ṣùgbọ́n ẹ dúró dègbà tí kú wá ń pa yín, kò tí ì bàjẹ́ ju bó ṣe wà yìí lọ, torí gbogbo ilẹ̀ Yorùbá ti jí báyìí. Ẹ wọ́n sùn mọ́, Yorùbá ti jí o, a ò sùn mọ́ o. Àmẹ́ni tó kàn tó fẹ́ gé orí ẹ̀bí ti Mr. Oyedokun báyìí. Àmọ́ school tó fẹ́ wọ̀ next, tó fẹ́ kó àwọn students. Bẹ́ẹ̀ ni, tó bá wá rí bẹ́ẹ̀, ojú báyìí lalákàn fi ń ṣọ́rí o. Gbogbo ẹ̀yin youth wa tó kù ní Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Lagos, gbogbo ẹ̀, kò sí side ibi tá a dárúkọ ní the whole of South West Yorùbá land tí àwọn ará bí ò ti take over. Tẹ́tí rí wọn, ẹ ti róríṣiríṣi fídíò bọ́n ṣe mú wọn left, right, center ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀yin youth, ẹ má sùn o, ẹ má sùn o, ẹ jẹ́ àdìde o. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ, ìwọ náà dẹ̀ ti mọ̀. Ẹ ọ̀rọ̀ yẹn ti dójú ẹ̀. Wọ́n ní a true mother doesn't celebrate while her children are missing. Atiku slam First Lady Remi Tinubu over abducted school children. Bẹ́ẹ̀ ni. First Lady Oluremi Tinubu's public engagement during the period, saying a true mother does not celebrate while her children are missing, adding that leadership should prioritize the safe return of abducted victims over political festivity. Atiku further described ongoing display of celebration amid insecurity as insensitive, insisting that Nigerians expect urgent action rather than what he called political pageantry, while urging authority to ensure the immediate rescue of the kidnapped pupils and teacher. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ eléyìí, èmi support Àtíkù orílẹ̀ sọ wọ́n Islam mọ̀mọ́ Rẹ̀mí, ṣé kò dáa ni? It is true. Ṣé ìwà abiyamọ ni mọ̀mọ́ Rẹ̀mí ń wù nígbà tí wọ́n gé orí Mr. Oyedokun, tí wọ́n kó àwọn ọmọ lọ, àwọn ọmọ sì wà ń bẹ̀, ẹnu ẹ̀ láṣẹ wà títí dìsín? Ẹ notice pé látìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, gbogbo family Tinubu, oníkálukú ṣe wẹ́m. Mi ìrírú ẹbí ìrí láyé mi, àbó ti rírú ẹ̀rí ni. Tẹ̀lé mi wá gbọ́ fídíò yìí.
The First Lady Remi Tinubu is sitting in Abuja there. Instead of busy about taking care of husband in the kitchen, interfering in Warri affairs. Yeah.
Children are being kidnapped in Osun State. Children are kidnapped in northern Nigeria. As a mother, she has no feelings. Is that the woman who calls herself a mother? Is that what we call a mother? No. Is that what we call a mother? No. She take care of her responsibility by taking care of her husband and her children. She has no place in the office of the presidency. There's no constitutional provision for her. We are not missing words at this point. Our blood is not bleeding. We are tired of all this nonsense from the Shekiris. No matter who is it, we are prepared for it. Let the nation know that we are prepared. Thank you very much. God bless all of you.
Thank you very much. The Alawe of Warri, High Chief Dembo Dembo Owekpodo. Very quickly, let's have Chief Reggie.
However, I don't know why Mommy Tinubu is doing this. You gather women. You didn't do like Abiyamo tó ní ìtara, like what Jonathan's wife did. Why can't you pretend too? You didn't campaign for these children. Bring back these children. You're only saying mọ́tò fún 36 states. Eh? Mama Tinubu, you make Tinubu to lose o. And ìwọ ló máa dùn jù, Mama, you don carry power for head. You don carry power for head o, Mama Tinubu. You go lose this election if you don't careful, because you no care for these children. You go waste your vote, yeah, Mama o. Be careful. Nigeria is not dey happy. You dey do campaign. Ṣé mo ń kọrin sí ni? No, ó serious. Nǹkan tó yẹ kó jáde kó nǹkan lead protest. Ó wá lóun pín mọ́tò. Màmá Olúrẹ̀mí, wẹ́ you no be Yorùbá. She no be Yorùbá now. Mama, you be Delta o. Me, I go tell you correct. I know say you no go like me before. She no like me before now. Oh. But nobody go fit tell you correct. But wetin you do, Mama, na bad thing. Make I tell you.
Mama be this say we no want no be our mama be this eh Olúrẹ̀mí Tinubu no we our mama, no be our mama o, no be our mama be this o. Ó súnmọ́ abiyagba, no be our mama. Ó jìnnà sábíyamọ, no be our mama, no be our mama be this o. Olúrẹ̀mí Tinubu, ó ti dàwọ̀ ríru, ó ti dàwọ̀ ríru, ó ti dàwọ̀ ríru o. Mama, you are not worthy to be our mother. Ọlọ́run ọba ń gbọ́ níbi tí àwọn abiyamọ nínú ilẹ̀ yóò Nàìjíríà bá dìde wípé àwọn ni first lady, àwọn ni ìyá tó bí gbogbo population Nàìjíríà. Mama Patience Jonathan number one ni. Ah, only you wan waka come. Ẹ ti gbàgbé ìgbà tí wọ́n kó àwọn Chibok girls. There is God o, there is God o. Mo ti wá first lady of Nigeria tí wọ́n drag tó Mama Patience Jonathan nígbà ayé wọn, nígbà regime wọn. Ẹ ní kú mọ̀mọ́, kò tí ì sí. Wọn ò máa farajọ tí àwọn Tinubu, ìtorí ìwọ̀nba tá à ń sọ yìí báyìí, wọ́n ń dúró dèmí kí n dé Nàìjíríà kan gbé mi ní kò dẹ̀ káyé. Ìgbà tẹ́ ẹ̀ gbé mi, kí lẹ fàyè ṣe? Àti mọ̀ṣẹ́ ọwọ́ yín. Màmá Rẹ̀mí Tinubu, wọ́n lẹ́ pín mọ́tò fáwọn kábíyèsí lẹ́kìtì. Ẹjọ́, iṣẹ́ wo làwọn kábíyèsí ṣe tẹ lọ́ há mọ́tò jeep sídìí wọn? Ṣé the same àwọn kábíyèsí tán ti sá kúrò ní palace tó jẹ́ Ìbàdàn, Lagos State, Adó Èkìtì ní gbogbo wọn ń gbé? Wọ́n máa ń resume sí orí àpèrè ní, wọ́n á gbé wọ́n á gbọ́ pàṣẹ, wọ́n á gbé rùkẹ̀rẹ̀ àtòrí adé lọ. 12 p.m. ọ̀sán òun ni wọ́n máa ń resume sí palace. Wọ́n á ṣiṣẹ́ di 4 p.m. Tí 4 bá ti lù báyìí, wọ́n tún ti gbé ìrùkẹ̀rẹ̀ àtòrí adé àtọ̀pá àṣẹ híhì inú mọ́tò ọ̀dẹ la ẹnu orí yẹ ó dilé. Wọ́n ti dá àwọn aráàlú sí. Oh God, ṣé yẹn ló wá yọ jeep? Torí kò yé wa ni. Ṣé torí ìbò ní February yìí náà? Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́. Wọ́n lẹ tún ti gbé ìwà yín dé Wọrí. Èmi náà ti mọ̀, mo mọ̀ ìgbà tí mọ̀ Daddy Ọ̀ní, tí Daddy Ọ̀ní ti tẹ̀lé yín tẹ́ lọ joyè lọ́dọ̀ bàbá wa Olú of Warri, kábíyèsí Olú of Warri, very handsome kábíyèsí, ẹ pẹ̀lẹ́. Ìgbà tẹ́tí débẹ̀, tẹ́tí sọ Ọ̀gá gímọ̀, ọ̀gá gímọ̀, ọ̀gá gímọ̀, ọ̀gàgà gẹ́gẹ́ ọ̀gẹ̀gẹ̀ gàgà. Ìgbà yẹn mo ti mọ̀ ẹ́ pọ̀rọ̀ yìí máa gbòdì, torí èdè tẹ́ ẹ̀ ń wí gan òye wa. Ọ̀gá gímọ̀, ọ̀gá gánmọ́, ọ̀gá gẹ́gẹ́gẹ́gẹ́, kí ṣe ìfẹ́ náà sọ̀rọ̀ ni. Ìgbà yẹn mo ti mọ̀ ẹ́ pé mọ̀mọ́ yóò wọ́ ti tó bí àwa mọ́dà ẹ́. Àbí kí ni gbogbo ránran yìí? Kí ló ṣe Tinubu family? Torí Ọlọ́run, ṣé àní gbẹ́bọ lórí matter yín báyìí? Kí ló ń ṣe mọ̀mọ́ Tinubu àti first daughter? Ṣé bí tí mọ̀mọ́ láyé sọ tí first daughter yín, Ṣadé Tinubu, òun láyé sọ lánàá tó múra kankankankan, tó ní òun àti ìyálọ́jẹ̀ òun ti kó gbogbo àwọn ìyá ayé sẹ́yìn o, òun fẹ́ máa han gbogbo àwa tó kù léèmọ̀ ńlẹ̀ Yorùbá. Léṣù sọ òótọ́ ọ̀rọ̀ fún léṣù, advice ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. O kò jà fún ìran ọmọ Yorùbá, ń jà fọmọ Yíbò. Ó wá fẹ́ fọ́sọ̀ ọmọ Yíbò lé wa lórí. Wọ́n wá sọ fún kí ló kàn lọ gbájúmọ́ iṣẹ́ ìyálọ́jà eléwé ọmọ. Inú burúkú bábí ló bá gbé parí o. Ó ní wọ́n ṣe pé òun ló léwé ọmọ. Ìgbà tó mọ̀ pé ò ní like kan báyìí pé eléléwé ọmọ, ewé làbọ̀rọ̀ jẹ ìyálọ́jà, ewé làbọ̀rọ̀ jẹ ìyálọ́jà. Ìyẹn láyé yanjú àti ìkólẹ̀. Ẹ̀yin náà tún ti ṣe ti yín lọ́rọ̀ kan ṣá. Wọ́n lẹ́ẹ̀ ti gbé wá lédè, wọ́n lẹ́ẹ̀ tún ti gbé kinní ìwà yìí, ẹ ti gbé dé Wọrí lọ́hùn, ẹ tún ti bẹ́ẹ̀ náà ni Fọláṣadé Tinubu gbé tiẹ̀ lọ sẹ́dọ̀. Èyà èyà, inú ẹ̀jẹ̀ ló wà, ó ti ẹ̀ pé ó ti wà inú ẹ̀jẹ̀ family Tinubu. Kí wàá ló fa gbogbo rúnrún tí gbogbo yín kàn constitute káàkiri? Ẹ kàn ń disgrace wa ṣá nílẹ̀ Yorùbá. Ẹ̀yin obìnrin Tinubu family, mọ̀mọ́ Fọláṣadé Tinubu àti mummy wọn, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, ẹ ń bójú àwọn obìnrin jẹ́. Kí lẹ fẹ́ kí àwọn other ethnic women kan máa sọ nípa wa? Torí ránrun tẹ̀kàn wá ń ṣe káàkiri kò yé wa. Mọ̀mọ́ ṣojú, mọ̀mọ́ yá gbójú bẹ́ẹ̀ ni wípé wọn ò gbọ́. Àbí kò ṣe mọ̀mọ́ yìí tá ẹ bá ti fẹ́ address Nàìjíríà, ẹ máa ní ẹ̀yin o, you are the mother to all Nigeria population, more than 300 Nigerians. Ẹni ẹ̀yin nìyá wa. Ẹ jọ, ẹ fúnra lára yín níbi tá a bá dé, ẹ ṣèdájọ́ ara yín. Màmá Rẹ̀mí Tinubu, tí gbogbo ayé bá bẹ̀rù yín, èmi ò lè bẹ̀rù yín o. Ènìyàn bíi ti yín ni mí náà o. Èèyàn ni yín, èèyàn ni mí, ẹ̀ lórí méjì wétì. Àwa máa sòtítọ́ ọ̀rọ̀ fún yín. Bẹ́ẹ̀ ni, èmi ò ní tẹnubọlẹ̀ bíi tàwọn tó kù lẹ́yìn keyboard. Àwa máa pariwo síta, èèyàn kan ló máa sòtítọ́ ọ̀rọ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ò tiẹ̀ fẹ́ gbọ́, ẹ fọwọ́ ara yín ṣèdájọ́ ara yín nínú gbogbo nǹkan tọkọ sílẹ̀ fún yín. Ṣé what to be our mother? Kò síbi tẹ́ gbà wọ́ọ̀tì ẹ̀ torí ó ti yé mi. Yèyé dára dára, irọ́ ni mọ̀mọ́ yìí pa. Daddy Adébóyè, àsìkò tó tí ó tẹ máa jẹ́wọ́ fún wa, báwo ni mọ̀mọ́ yìí ṣe pass theology school tẹ́ fi sọ́ di evangelist, tẹ́lẹ̀ ó ti di pastor? Torí wọn ò mọ nǹkan kan nínú Bíbélì bó ti ń wọ́n mọ̀. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ò ṣe fi nínú ẹsẹ̀ Bíbélì kẹ́ fi kún ìrìn àjò ayé yín bẹ́ẹ̀ ṣe jẹ́ mọ̀mọ́. Ṣé ẹ̀rí kà nínú Bíbélì nígbà tí Jesus Christ tó ń ṣe kí ni, tó ń ṣe wáàsí? Wáàsí bíi ti bó dára. Ẹ wáàsí náà ni preaching ṣáà ní wáàsí. Nígbà tí Jesus Christ tó ń ṣe preaching, tó ń wàásù ìhìn rere, ó ní èwo nínú wa ó tún bí àwa náà nígbà náà nu Bíbélì, according to the Bible ní o, don't come for me o. Wọ́n ní tó o bá bí ọmọ tó jẹ́ 100, tí ìkan wá sọnù bẹ́ẹ̀, ṣé wàá sọ wípé torí 99 ṣì kù sílẹ̀, ẹyọ kan tó sọnù yẹn kò àmọ́ ni kò wá rẹran? Jesus Christ ó ní lẹ́lẹ́ àwọn máa protect 99 yẹn, wọ́n á wá na gbogbo agbára àti iṣẹ́ tán bá lè mọ̀ láyé àti lọ́run láti fi wá ẹyọ kan yẹn. Kò ń ṣe bíi titi yín. Àmọ́ Bíbélì ibi tẹ́ ẹ̀ka òdì Bíbélì lẹ́ka, ẹ fi wà jọ Jésù, ẹ dẹ̀ pera yín ní Christian. Kí ni ìtumọ̀ Christian? Christ like. Ẹ fi wà jọ bàbá. Wọ́n gé orí Mr. Oyedokun lọ, ẹ tí ẹ ríro, ẹ tí ẹ ṣe pín. So àtẹ̀yìn àti mọ̀mọ́ Fọláṣadé àti gbogbo yín nínú family Tinubu, tẹ́ ẹ bá ti wá condemn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ìyẹn ti wá mí lójú títí yín wípé ìṣẹ̀lẹ̀ ń gbógun tìjọba ọkọ yín, àbí? Àní nǹkan òye yín. Ìgbà tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan ló ti jẹ gbogbo yín ní family Tinubu, ó ti jẹ yín kegungun. Ìbá jẹ́ wípé ọ̀rọ̀ yé yín ni, àsìkò tó yẹ kí mọ̀mọ́ ṣé kí mọ̀mọ́ Rẹ̀mí Tinubu ṣáájú bẹ́ẹ̀, kí Fọláṣadé dúró lẹ́gbẹ̀ẹ́, kẹ́ wá kó gbogbo àwọn ìyá ayé tẹ̀ ń kó kiri ayé, kẹ́ wá kó wọn kọ́tò lẹ́yìn yín, kẹ́ wá máa ṣe kí ni, kẹ́ máa sọ fún wọn wípé Ọlọ́run ṣàánú ilẹ̀ Yorùbá, Ọlọ́run ṣàánú, abiyamọ ni mí, I am the mother of the nation. Wọn ò gbúdọ̀ kú, ò gbúdọ̀ gbọmọ pa lọ́wọ́ mi, wọn ò gbúdọ̀ máa pa àwọn ọmọkùnrin mi, wọn ò gbúdọ̀ káwọn ọmọ kókó lọ. Kẹ́ wá wò ó bóyá gbogbo ọmọ Yorùbá wọn á gbá tì yín, bóyá máa sing praise yín for the first time in history tí anybody máa tá sọ wípé nǹkan rere kan ti ọ̀dọ̀ yín wá. Irọ́, irọ́, nǹkan tẹ́ máa ṣe yẹn ó ti ní yín lára.
Ṣebí ẹ ti rí wa fín, Yorùbá ò já mọ́ nǹkan kan. Ṣebí ìgbà tẹ fẹ́ gba, tẹ fẹ́ joyè lọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni, èbórí ìdúró bẹ́ẹ̀ ni bàbá ti ń dé adélé yín lórí. Ìgbà tẹ máa lọ sọ́dọ̀ Olúwọrí lọ́dọ̀ family yín, ṣe bẹ́ẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjì. Nǹkan tí Yorùbá pera wọn lọ́dọ̀ yín ni àtẹnujẹ iná ni, àtẹnujẹ àti connection. Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ kú, ẹ ǹlẹ́. No be our mama be this o, Olúrẹ̀mí Tinubu ta na bí àgbà, no be abiyamọ, no be our mama be this o. Ibẹ̀ ni kọ́kọ́ là lọ. Muslim reject terrorist demand for Sharia law Meho. The Muslim community in Oyo State has condemned the Sharia-related demands reportedly made by terrorists holding teachers and pupils abducted from schools in Orire Local Government Area, clearing that the criminal do not represent Islam or Muslim. Oh, mo ti gbọ́, ẹ wá wo fídíò.
Àwọn àáfàá tiwa ẹ ṣe bandit o. Àwọn àáfàá wa, àwọn èsè bandit. Ó kàn jẹ́ pé ó rú wa lójú o, nítorí tí àwọn àáfàá wa ń béèrè látijọ́ yìí pé àwọn fẹ́ ká máa ṣe ńlẹ̀ Yorùbá, òun làwọn bandit náà wàá béèrè báyìí. Ó ló sì jẹ́. Ẹ dákun, ẹ má bá mi tẹ àmì ìfi ìfẹ́ hàn sí fídíò yìí, kẹsì mọ́ bá ń pín ká káwọn èèyàn lè bá àrí kọ́pọ̀ dáadáa. Ásámú lọ, ààwẹ̀ tẹ̀lé, ó dijọ́ kejì ọdún dé. Àwọn àáfàá kan wọ́n ń pè wípé àwọn fẹ́ sẹ̀ríà law nílẹ̀ Yorùbá. Wọ́n ṣe meeting, wọ́n kọ lẹ́tà sáwọn gómìnà gómìnà, àwọn gómìnà gómìnà ọ̀gbà, wọ́n láwọn ò lè fọwọ́ sírú ẹ̀. Náà bá gbéra, wọ́n tẹkọ̀ létí, wọ́n lọ sókè ọya, wọ́n lọ pe Gúmi wá. Gúmi dé Ìbàdàn, àwọn èèyàn ń pariwo lọ́tún lọ́sì wípé kí ni Gúmi wá ṣe àwí sèéf. Gúmi padà sílùú rẹ̀ tán, àwọn tí wọ́n jọ wá, àwọn náà ń padà ó. Wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n jáwọn èèyàn gbé l'Ógbómọ̀ṣọ́ tán. Ẹ wá wo nǹkan tó lágbára tí wọ́n ń demand fún. Tó bá jẹ́ ẹ̀jẹ̀ tó wó ni, kódà kan béèrè 5 billion, á ní gómìnà ọ̀bọ̀n wa dandan ká fi lè save àwọn tán fẹ́ save. Nígbà wọn á béèrè nǹkan tó burú jù, wọ́n ń béèrè fún Hilux míì tán yìí máa já àwọn èèyàn kó. Wọ́n á ń béèrè fún ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ńláńlá tí wọ́n fi máa já àwọn èèyàn kó. Nǹkan méjì tí wọ́n á ń bẹ́ẹ̀ tó lágbára jù tó yẹ kí ìjọba ó tètè ṣe ìgbésẹ̀ lórí ẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa invite àwọn kan wípé ẹ wá sọ tẹnu yín. Ó yẹ kí wọ́n ti kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìjọba ilẹ̀ Yorùbá yòókù kí wọ́n máa kán lọ ránṣẹ́ pé àwọn èèyàn yìí kí ẹ wá wí tẹnu yín. Bandit ń béèrè fún wípé àwọn fẹ́ kí wọ́n ṣe òfin tó máa back táwọn ń ṣe yìí, kí wọ́n ṣe òfin tó máa back ìwà burúkú táwọn ń wù yìí. Òfin burúkú tó bá tẹ̀lé ó ní pé kí wọ́n approve Sharia law nílẹ̀ Yorùbá, nílẹ̀ ti Yorùbá. So ṣé wàá rí kó jọra wọn? Ó jọ gàtè, kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì jọra wọn. Ẹ̀yin kan béèrè fún Sharia law níjẹta, ó di òní bandit wa ń bá yín béèrè Sharia law. Ẹ mẹ́ta fi ọ̀rọ̀ ìsáwàdà. Ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ti mọ invite wọn. It's not like pé bóyá èèyàn sọ pé kí wọ́n arrest wọn. Èmi ò ní kán arrest wọn o, kí wọ́n invite wọn pé ẹ wá, ẹ wá, ní tẹ́ ẹ béèrè níjọ́ kan báyìí tá a ní a lè fọwọ́ sí ń làwọn bandit mọ̀ ń bá yín béèrè yìí. Ó yẹ kí ìjọba lè ṣèwádìí àwọn wo ló wà lẹ́yìn kidnapper yẹn tó fi jẹ́ pé irú nǹkan yẹn náà wá béèrè, kidnapper ń béèrè. Ẹ wò ó nìyẹn lókè yẹn. Mo béèrè lọ́wọ́ Google, mo ní kó tiẹ̀ break it down. Ẹ̀yin náà wò, ẹ wò ó nìyẹn lẹ́ ń wò lókè yẹn o. Àwọn bandit ní àwọn fẹ́ òfin tó máa back nǹkan táwọn ń ṣe. Ẹlẹ́ẹ̀kejì, àwọn fẹ́ Sharia law. Sharia law tẹ́yìn náà ti ń béèrè. Ọ̀pọ̀ náà mùsùlùmí, àwọn ọmọ mùsùlùmí gan ò faramọ́ nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ yìí náà. Àgbà Sharia law, àgbà Sharia law, ó sì wá di pé bóyá irú rògbòdìyàn tó lágbára tó báyìí fẹ́ máa wọlé Yorùbá. Mo wá ṣàkíyèsí kíní kan tó jọ èmi lójú o, ẹ máa gbọ́ o. Wọ́n já àwọn èèyàn gbé l'Ógbómọ̀ṣọ́. Àwọn kọ̀ọ̀kan jáde lọ́tùn lósì pé kíjọba ó tú àwọn lẹ̀. Most especially olóyè Sunday Igboho sọ pé kíjọba ó tú àwọn lẹ̀, àwọn ò lọ gba àwọn èèyàn yìí lẹ̀, kíjọba ó fún àwọn ní approval. Ó di àáfàá méjì tèmi ti rí, kódà mo gbé fídíò kan nu wọn tí ń sọ pé àwọn ò faramọ́ pé kíjọba ó fún Sunday Igboho, kíjọba má fún Sunday Igboho l'approval o, àwọn ò faramọ́. Ah, oh, ẹ fẹ́ kí wọ́n fún Sunday Igboho ní approval láti lọ kọlu àwọn èèyàn yín.
Ẹni gbọ́rọ̀ yẹn, ó ti gba kíjọba invite wọn. Ó yẹ kíjọba invite àwọn people yìí o, kọ́rọ̀ tó wà nílẹ̀ ilé bá níyanjú. Ọ̀rọ̀ ìjọra wọn, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ó mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde?
Yoruba brothers and sisters, now wey be say Fulani don make the agenda clear now, say wetin dem want na Sharia law. Now wey dem don make the agenda clear now, wetin be the next step? They don make the agenda before, they dey twist it am before. They are making it secret before, but now they don make the agenda clear that what they want Yoruba land is Sharia law. Wetin be the next thing to do now?
Ọ̀rọ̀ ti dójú ẹ. Wọ́n ti ní kí ẹ̀yin Muslim Ọ̀yọ́ kẹ́ ẹ bọ́ síta, kẹ́ ẹ gbé sórí Punch, kẹ́ ní ẹ̀yin o, ẹ ti sọ ń sìn wípé láyé ẹ gba Ṣàríà láàyè. Demand tí àwọn terrorist ń demand fún Ṣàríà ẹlẹ́ẹ̀fẹ́, ẹ̀yin Mùsùlùmí Ọ̀yọ́, are you sure? Torí Ọ̀yọ́ State láti rí Mr. Shitu tó ti ń practice, tó ti ń promise yín pé òun máa implement Ṣàríà. The same Ọ̀yọ́ State yìí, ẹ̀yin Mùsùlùmí Ọ̀yọ́, igi mú yín ẹranjú kalẹ̀ bọ̀ báyìí tí wọ́n fi gbé Gúmi wá. Mo pariwo pariwo, ọ̀pọ̀lọpọ̀ pariwo, ká ẹ bọ́ síta, ká ẹ pariwo pé gbogbo yín tẹ́ gbé Gúmi wá, kí lẹ wá fi ṣe nílẹ̀ Ọ̀yọ́ State? Ẹ dákẹ́, ẹ ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ rí nǹkan kan. Àbálọ àbábọ̀ Gúmi ẹ, wọ́n wá ń gé orí ọkọ yín, wọ́n kó yín lọ́mọ lọ. Ìgbà yẹn tí gbogbo wa wá ń sọ̀rọ̀ wípé ẹ̀yin tẹ́ ẹ béèrè fún Ṣàríà ní Ọ̀yọ́, ẹ mọ̀ sí kinní yìí. Ìgbà yẹn lẹ́yìn kan ṣẹ̀ wá ń gbé jáde lórí pépà, lẹ́yìn ìgbà tí Mufti Ìwó ń sọ wípé Ọ̀yọ́ State Sharia has come to stay, ìpè tó bá dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ báyìí pé Sultan daddy òun ló ń bọ̀ wá implement ẹ̀ fún yín. Tẹ́yìn Mùsùlùmí Ọ̀yọ́, lọ́dọ̀ ti tèmi, nǹkan tẹ́ ẹ kọ síbí àmọ́ ni kò wá rẹran lọ́dọ̀ tèmi. Ẹ má believe wọn o. Àwọn Mùsùlùmí Ọ̀yọ́, don't trust them for anything o. Tẹ́ bá wá fẹ́ káwa di gbogbo ilẹ̀ Yorùbá tó kù ká believe ẹ̀yin Mùsùlùmí wípé ẹ ò mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀ tó ṣe kó àwọn ọmọ yẹn lọ, tó ṣe pa máa yẹn, ẹ yò ẹ bọ́ síta kẹ́ ẹ sọ fún governor yín Mákindé. Ẹ̀yin Mùsùlùmí, ká lè mọ̀ nítòtítọ́ àti lódodo wípé ẹ ò mọ̀ sí gbogbo kíní, ẹ̀ dẹ̀ fẹ́ Ṣàríà. Ẹ ní kí wọ́n bọ́ síta, kí wọ́n lọ arrest Sheikh Gumi, Mufti Ìwó. Ẹ ní kí wọ́n bọ́ síta kán arrest Gumi Oríyọmí. Ìyẹn ń lérí kiri. Bó bá bọ́ síta lẹ́ni, òun ò rí Gumi rí. Á bọ́ síta lọ́la, ìgbà tó wá sí Ìbàdàn lòun rí, bóyá ń confuse ara ẹ̀ nìyẹn. Ẹ bọ́ síta, ẹ̀yin Mùsùlùmí Ọ̀yọ́, ẹ lọ gbé Gumi Ṣítù. Ẹ bọ́ síta kẹ́ ẹ ní kó lọ gbé Gumi arìn òhò wọjà, arígíní arìngì òhò wọjà. Ẹni kọ́ lọ gbé Gumi Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ọmọ àlè Mùsùlùmí olórí burúkú kan, ẹ̀yin cleric òfò alágbádá ọ̀ràn, àwárí yín, wọ́n lẹ̀ lọ ń kí chief imam wọn Tọ́líà lÓgbómọ̀ṣọ́ tó ní pípa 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 náà máa máa pa wá. Ó ní nǹkan tí wọ́n ó wà lára àwọn ó mọ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ẹ ti gbàgbé fídíò tó ti sọ̀rọ̀ ni? Ó ní gbogbo nǹkan tí àwọn Mùsùlùmí tó bá demand fún lọ́wọ́ ìjọba, tí ìjọba bá kọ̀, tí ò bá fi sí lé wọn lọ́wọ́, ó lọ́ràn náà wà, ọ̀ràn dẹ̀ ti délẹ̀. Ẹ̀yin Mùsùlùmí cleric òfò, ẹ tún wá lọ́nkì nínú ilé fún kí ni o? Ṣé fún ti iṣẹ́ tí ó pè fún tí wọ́n ṣe, tí wọ́n gé orí Mr. Oyedokun, tí wọ́n kó àwọn ọmọ lọ? Torí ó ti sọ fún wa gbogbo fídíò ẹ̀, ó ní pípapípa ní gbogbo wa la ní láti kọrí sábẹ́ Sultan ká gbà lólúwa tó lùgbàlà wa. Àìgbà fún báyìí, ó ní pípa náà máa máa pa wá, wọ́n dẹ̀ ti ń pa wá. Kí ló fa èékì tẹ ló ń kí? Ṣé ọ̀fọ̀ ló ṣe ọmọ kú mọ́ lọ́wọ́ ni, àbí aya kú mọ́ lórí, àbí ilé ẹ̀ jóná ni? Kí ló ṣe tẹ ló ń kí? Ṣóun ló yẹ ká kí ni ẹ̀yin cleric aláìmẹ̀yí tó kan alábòsí ọlọ́tẹ̀ olè, àwọn Gumi group of set of people? Mo rò pé ẹ fẹ́ ṣòfò lásìkò yìí. Bẹ́ẹ̀ ni ibi tẹ́ ń bá lọ, tí ẹ bá mọ bó ṣe yẹ ká ṣe rìn lásìkò yìí, a máa máa gbé píṣọ yín jáde, a máa fi hàn gbogbo family yín pátápátá. Ẹ̀ ń rún kẹ́ ẹ tó pa wá tán nílẹ̀ Yorùbá, ẹ̀yin gan ò ní gbélé ayé. Bẹ́ẹ̀ ni ibi tọ́rọ̀ yẹn lọ ṣẹlẹ̀ ti ya wèrè. Ok, ẹ ti gbọ́ nǹkan tí ẹni yẹn sọ nínú fídíò. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Kí la ti sọ látijọ́ mẹ́ta? Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé lèèyàn àtiró tó jáde? Àwọn set ìmáàmù Tọ́líà, Gumi Tọ́líà, Gumi Mufti, gbogbo wọn ni wọ́n demand fún Ṣàríà nílẹ̀ Yorùbá by fire by thunder. Wọ́n dẹ̀ ti ní tọ́wọ́n bá ti fún wọn ní Ṣàríà, wọ́n ní wọ́n a máa ọ̀tá wa máa rọ̀ràn ilẹ̀ Yorùbá kó ready. A dẹ̀ ti ń rí lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin kan wá, ẹ̀yin Mùsùlùmí Ọ̀yọ́ wá ń kọ̀kọ́ kúkọ online.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, ó ti kọjá pé kẹ́kọ̀ọ́ ẹ̀yin mùsùlùmí kan kẹ́kọ̀ọ́ gbé lẹ́tà orí burúkú kan sọ̀ láì kẹrò pé máa fi kàjọ wa. A ti jí àsùnmọ́, a ti gbójú yẹn lọ. Ẹ má believe wọn, ẹ má believe wọn. Lẹ́yìn tó yẹ kẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni, ó yẹ kẹ́ ti yàwọ̀ ìgboro, ká máa ṣe protest left, right, center pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀ ò support àwọn tí wọ́n gbé Gumi wá o, ẹ̀yin ò support àwọn tó gbé Gumi wá, ẹ̀ mọ̀ kọ́kọ́ sí o, ẹ̀yin àwọn tó ń pè fún Sharia, ẹ̀ bá wọn ṣe, ẹ̀ lọ́wọ́ sí, ẹ̀ support. Ẹ̀ wá ń gbé kinní rádaràda. Ẹ tí ẹ wá, ẹ wá last video yẹn, ẹ gbọ́ nǹkan tó wí ni. Ó ní nísìnyí, nígbà tí ọ̀rọ̀ dẹ̀ ti wá rí báyìí, kí lẹ fẹ́ ṣe sí? Èmi náà bí yín, kí ni way forward? Ẹ jẹ́ àpàdé níbi comment section. Ibẹ̀ ni kọ́kọ́ náà la tún ṣe ń lọ. Ẹ kẹ́ lè mọ̀ wípé ìrìn àjò yìí ó lágbára. Mo wá fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ṣe rí bí gbogbo wa ṣe tají? Torí a máa ń ní starting, continuity ló jẹ́ wáyà. Bá a ṣe bẹ̀rẹ̀ sìn, tó bá máa fi di next week àbí next 2 weeks, ara yín á ti máa rọ̀ ń sìn, ẹ̀ ní ní action mọ́. Àwọn state government àti federal government, wọ́n ti mọ̀ yìí pé weak point wà nìyẹn. Ẹ jẹ́ àbójú wọn jẹ́ once and for all. Ẹ má jẹ́ kó rẹ̀ yín, kó rẹ̀ àwa tá wà l'abroad. À ń dúró tì yín gbágbágbá, à ń monitor yín. Ẹ̀yin tẹ́ wà lé, you are not alone. The whole wide world is watching. American government are watching. Gbogbo àgbáyé ló ń wò yín ní the whole of Yorùbá land bó ṣe ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe múra yẹn, yín youth, ẹ múra, ẹ múra, ẹ múra, kó máa lọ bẹ́ẹ̀. Ẹ má relent o. Mákindé ń dúró dìgbà tó máa sú yín ni. Bàbá Tinubu dúró dìgbà tó máa rẹ̀ wá ni. Ẹ jẹ́ ká múrẹ̀ rodò, ká fi ṣọmọ ẹja lóore o. Bí òun bínú ilẹ̀ Yorùbá, èwo náà ló ń bí ẹnu? Torí ò gbúdọ̀ wo fídíò mi kó sọ wípé òun bínú sí mi. Kí ni mo fi ṣe ẹ́? Bá mi like ẹ, máa bá mi like. Àkàndò ní mú ẹ lọ́wọ́. Bá mi tẹ love, bá mi tẹ like, kó sì share, bá mi share sí gbogbo èèyàn. Information is very powerful. Ẹ jẹ́ kí information lọ káàkiri àgbáyé. Support my brand, mi ò lè dá ṣe. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 akéde Òdua one, òun ni mò ń jẹ́. Ire o, káàbìtì. Tí òun bínú ilẹ̀ Yorùbá, èwo náà ló ń bí ẹnu? Torí ò gbúdọ̀ wo fídíò mi kó sọ wípé òun bínú sí mi. Kí ni mo fi ṣe ẹ́? Bá mi like ẹ, máa bá mi like. Àkàndò ní mú ẹ lọ́wọ́. Bá mi tẹ love, bá mi tẹ like, kó sì share, bá mi share sí gbogbo èèyàn. Information is very powerful. Ẹ jẹ́ kí information lọ káàkiri àgbáyé. Support my brand, mi ò lè dá ṣe. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kó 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 akéde Òdua one, òun ni mò ń jẹ́. Ire o, káàbìtì.